Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé Kọ́lá àti Kẹ́hìndé ti bọ́ sórí set? Belinda, ṣáwọn crowd yẹn ti wà ń bẹ̀ yẹn? Okay, Bọ́dà Afeez àti Belinda, please can you come here, please? Both of you, can you come here? Come to the costume stand, please. Ó ti rẹ̀ mí, I need to change. Ah. Bọ́dà Afeez, ṣe wà ń bẹ̀, please come.
Àwọn kan wà tí Adams bá complain sí pé wọn ò lè ṣe stunt, wọn ò lè ṣe anything, so ẹ gbaṣọ lọ́rùn wọn.
Ó ti lọ ọmọ abúlé báyìí. Níbo ló ṣe lè sọ kí ló ṣẹlẹ̀ sí gbogbo fresh skin yẹn?
Fresh skin. Wọ́n ti ẹ̀ wọ́n kọ́ stop.
Mo yára rí màálù.
Gbogbo fresh skin yẹn.
Owó ẹ̀ kò fẹ́ fún 200,000.
Níbo?
Ẹ wo, kò yí sí o.
Ìlú ní Ibrahim Chatta ò lè ní problem.
Rárá, ẹ jẹ́ ẹ máa tẹ bẹ́ẹ̀ ni ẹ má gbà mọ́sẹ́ àǹtí Ìyábọ̀. Bí àǹtí Ìyábọ̀ ṣe ń gbalẹ̀kùn. Ẹ̀ka yìí èmi kọ́.
Ọkọ mà wà ń bí, ọkọ mà wà ń bí.
Èmi kọ́, àwọn ló ń gbálẹ̀kùn ẹ̀ gbọ́.
Ẹ jọ, tó bá dé mi mò ń gbálẹ̀ pẹ́ káwọn sókè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.